Kò sífẹ̀ẹ́ láàrin èmi àti ọkọ mi mọ́, adájọ́ ẹ̀ tú wa ká, Àdùkẹ́ ló sọ bẹ́ẹ̀. Mo kàn ń gbìyànjú láti nífẹ̀ẹ́ rẹ̀ ni, kò sífẹ̀ẹ́ rẹ̀ lọ́kàn àyà mi mọ́ rárá. Lóòótọ́ mo ti bímọ fún un o, bí Ọlọ́run ọba sì ṣe kọ́ ọ́ nìyẹn. Wọ́n tiẹ̀ ti gbà mí lámọ̀ràn pé ká jọ lọ sọ ọ́ nílé wò bóyá yóò ṣeé ṣe. Gbogbo bí mo ṣe ń ju abẹ̀bẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ náà sókè, ibi pẹlẹbẹ ló ń fi lélẹ̀ nígbà gbogbo. Ẹ jẹ́ kí kálukú wa máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ láyọ̀ àti àlàáfíà báyìí. Ọdún 24 rèé tá a ti jọ ń gbé papọ̀ gẹ́gẹ́ bíi lọ́kọ-láya, ṣùgbọ́n mi ò ṣe mọ́ báyìí, ó tó gẹ́ẹ́. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ìyàwó ilé kan, abilékọ Ibrahim Àdùkẹ́, tó gbé ẹjọ́ ọkọ rẹ̀ Àkànbí Ìṣọ̀lá lọ sí kóòtù kọ́kọ́kọ́kọ́ kan tó wà lágbègbè Ìgbòrò nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́sẹ̀ tó kọjá yìí. Aláròye gbọ́ pé ṣáájú ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2023 yìí ni ẹjọ́ àwọn olólùfẹ́ méjèèjì yìí ti wà nílé-ẹjọ́ ọ̀hún, ṣùgbọ́n tí adájọ́ kóòtù náà, onídàájọ́ Abdulquadri Umar, gba àwọn méjèèjì nímọ̀ràn pé kí wọ́n lọ́ọ́ fẹ́ẹ́gùn òtòlótò ọ̀rọ̀ ìjà tó ń bẹ láàrin àwọn méjèèjì yìí nílé, kí wọ́n sì mú èsì wá fóun. Ṣùgbọ́n ohun tó ya gbogbo àwọn èrò tí wọ́n wà nílé ẹjọ́ náà lẹ́nu ni pé abilékọ Àdùkẹ́ tó gbé ẹjọ́ ọkọ rẹ̀ wá sí kóòtù fà kékọ́rí pé àfi kí wọ́n tú ìgbéyàwó ọlọ́dún gbọọrọ tó wà láàrin àwọn méjèèjì ká, nítorí pé òun ò nífẹ̀ẹ́ ọkọ òun mọ́ rárá. Bí adájọ́ bá gbé ọ̀rọ̀ náà gba ọ̀tún, bóyá wọ́n á lè rí i parí, ṣe níyàwó á tún gba òsì yọ. Nígbà tí ọ̀rọ̀ ọ̀hún kò sì fẹ́ tètè yanjú tí àkókò sì ń lọ, ló mú kí adájọ́ ilé-ẹjọ́ náà béèrè ọ̀rọ̀ lẹ́nu ọkọ, tí ọkọ sì juwọ́ ìfẹ́ tó wà láàrin rẹ̀ àti ìyàwó rẹ̀ yìí sílẹ̀ pé kó máa lọ. Adájọ́ wá kìlọ̀ fún Àdùkẹ́ pé kó ṣèraró fún oṣù 3 gbáko kó tóó di pé yóò lọ sílé ọkọ míì, ìyẹn bó bá ní lọ́kàn láti tún fẹ́ ọkùnrin míì. Ó ní gẹ́gẹ́ bí ohun tí òfin ẹ̀sìn Islam wí, obìnrin tó bá kọ ọkọ rẹ̀ sílẹ̀ gbọ́dọ̀ dúró fún oṣù 3 gbáko, èyí táwọn àáfàá ń pè ní ìdá, kó tóó di pé ó lọ́ọ́ fẹ́ ọkùnrin míì. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Umar sọ pé kí Àdùkẹ́ tó gbé ẹjọ́ ọkọ rẹ̀ wá sílé ẹjọ́ máa ṣètọ́jú àwọn ọmọ tó wà láàrin ìgbéyàwó wọn, kí ọ̀gbẹ́ni Àkànbí tí í ṣe ọkọ sì máa fún un ní ẹgbẹ̀rún lọ́nà 20 náírà lóṣooṣù gẹ́gẹ́ bí owó oúnjẹ àwọn ọmọ náà, kó sì tún máa sanwó iléèwé wọn àtàwọn ohun gbogbo tí wọ́n bá nílò pátá. Lópin ohun gbogbo, adájọ́ sọ pé kí Àdùkẹ́ máa fààyè gba ọkọ rẹ̀ o nígbà yòówù tó bá ti fẹ́ wá wo àwọn ọmọ tó wà láàrin àwọn méjèèjì yìí, níwọ̀n ìgbà tó bá ti ń ṣojúṣe rẹ̀ lórí wọn nígbà gbogbo. Adájọ́ tú ìgbéyàwó àwọn méjèèjì ká lójú ẹsẹ̀, ó sì ní kí kálukú wọn máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí kó wá wọn padà sílé rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.